Tó dá gbogbo ọmọ adarí wúru. Táyé lolú o, Táyé lolú ọmọ Kẹ́hìndé. Àwọn ọmọ Akíjíṣọlá ni mò ń pè lọ́wọ́lọ́wọ́. Ẹ kú oríire òní. Ẹ̀mí yín kò ṣe púpọ̀ rẹ̀ lókè pẹ́ yóò. Ilé lóde tó ní orí tẹ̀yìn àfiré. Ògògò ní wá ṣòwò kó owó mọ́ báwọn náà jà kókókó lára ọ̀tá lé. Ọdọọdún làárọ̀.